Hi, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from wherever you are right now watching me from. God bless you for joining me once again. As you know that what we do on this platform is that we update you with issues, things that actually flying around social media space. That is what we do. And I want to welcome you guys once again for this update. Yes, we have here and we have seen a lot of things on social media as regard what is happening, the rumor around Prophet Olu Alo. Recently Prophet Olu Alo actually responded to a lot of things going on social media space, where he said that nobody should fight for him, that God Almighty who called him is going to do all the fighting, that nobody should abuse anybody or rain curses on anybody on social media because of what is going on and the saga, the rumor flying around social media space about him, his family, and his ministry. And that is the video that we saw on social media space some days back. Now, I think that some step has been taken legally about those issues that is happening right now on social media space about him and about his ministry. Now, from the information we got from Adanimogo, 30, 30, 90, 93.1 FM, and which is a station, a radio station that is owned by Prophet Olu Alo. They gave an update about some hours back about the legal stand and the legal progress as touching this issue on social media space. And now, with what we are seeing on social media space, like some suit has been raised as against Rotimi Daniels that has been the forefront of all these allegations that we see on social media space. Now, based on what we saw on Adanimogo platform, radio 93.1 FM, and this is what is written there, and we are going to read it together as you've seen it on your screen. Now, I read: "Apologize, withdraw defamatory remarks against Prophet Sam Olu Alo, Falana tells man. Falana and Falana Chambers has issued a formal legal notice to one Daniel Paul demanding a public apology and retraction of allegedly defamatory remarks made about Prophet Sam Olu Alo. The notice dated 21st May 2025 was sent on behalf of Emmanuel Odunayo Omotosho, who referred to Prophet Olu Alo as his spiritual father, mentor, and benefactor. The letter was signed by Adams Atata, a lawyer at Lagos-based legal firm. Omotosho alleged that Daniel, reportedly residing in Bodija, Ibadan, used social media handle Rotimi Daniel FP Equity to disseminate what he described as false, malicious, and defamatory content targeting the cleric. According to the firm, Daniel knowingly spread untrue claim with the intent of damage Prophet Olu Alo reputation and mislead the public. Your actions amount to a gross violation of Prophet Sam Olu Alo's right under the law, including but not limited to defamation, cyberstalking, cyberbullying, and character assassination, the letter stated. Daniel was given a 7 days deadline from the date of the letter to retract all statements made against Prophet Olu Alo, both online and offline, and issue a public apology. The apology must also be published in two widely circulated national newspapers. Falana and Chamber warned that failure to comply would lead to legal action, including claims for damages and other remedies as permitted under Nigerian law. Yeah, this is The update as regards Prophet Olu Alo and what the Rotimi Daniel has been saying about this man of God. And I think all of us should look forward to hear more about this update and what we should be expecting from Daniel's Rotimi camp to come out and say whatever they want to say. And I believe this is a kind of a caution and this is a kind of eye opener about what is going on on social media space as regard this matter. Now, in the meanwhile, Boma Innovation, a wonderful woman that usually talks about the trending issues on social media space, has come out to also address this matter. And according to her, Boma Innovation said she had a CAC background and she knows what is actually going on. She's seen this matter, she must also ganu and say something about it. So I want us to listen to Madam Boma Innovation to tell us her perspective to what is happening and what she believes that should be done right now about this matter, because this particular matter has created a lot of things and the reputation of the church, CAC, Christ Apostolic Church, Nigeria and overseas, is at stake. So I want us to listen to Madam Boma to tell us all this detail. And I pray that God bless us as we all listen to this.
Mo wò pé ó necessary kí gbogbo wa ká mọ àyè wa. Tá a bá ti mọ àyè wa, à lè à ní máa major nínú minor. Then téèyàn bá ti mọ ibi tó ń lọ, ìrìn èèyàn máa ń yá. Side attractions and distractions ò dẹ̀ ní distract èèyàn. So mo ń listen sí àwọn post kọ̀ọ̀kan tí this young man Rotimi Daniels tó ń ṣe. Tá a bá dẹ̀ béèrè lọ́wọ́ average ọmọ Ọlọ́run ní tòótọ́, wàá fẹ́ bínú, inú ẹ̀ ò ní fẹ́ dùn, pàápàá gbogbo pé à ìṣẹ̀ṣe làgbà, ẹ̀yìn Jésù tẹ̀ ń sìn kò ṣe gbogbo àwọn irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo kàn fẹ́ ká mọ̀ pé a ní reason láti bínú sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Mo rí post bàbá mi yìí, bàbá àṣẹ òní, mo rí post wọn. Ìfà yẹn gangan ló wá jẹ́ kí n ó pẹ́ tí mo ti ń procrastinate on making this video, tí mo yẹn gangan ló wá prompt mi pé let me just come out láti sọ̀rọ̀. Ṣe rí, number one, Bíbélì ti sọ, ó ní àwọn wòlíì èké wọ́n máa jáde, àwọn ministers èké. Already we have that knowledge, àti mọ̀ yẹn síbẹ̀. Prophet èké, pastor èké, apostle èké, teacher èké, evangelist èké, èké format everything. Mr. Rotimi Daniels, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí, I'm telling you, nítorí àsọtẹ́lẹ̀ ní ààyè fún àwọn èké wọ̀nyí. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe fún wọn. There's nothing you can do about it to stop them. Tẹ́ bá ṣe ń paná àwọn kan, àwọn new set àìfẹ́ àwọn míì wọn. I listen to a woman that spoke with you, woman tí wọ́n gbé wá láti America, tó ń fi oògùn fà wálé láti America. Very pathetic story. Tó bá rántí, tẹ́ bá rántí nǹkan tí woman yẹn sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní àwọn tó jẹ́ ọmọ, ó ní kékèké ní àwọn tó ń ṣe pè ní àgbàgbà yẹn, ó láwọn ọmọ kọ̀ọ̀kan tó ń recruit, tó ní tí wọ́n burú jọjọ. Bó ṣe máa continue nìyẹn o. As a matter of fact, Mr. Rotimi Daniels and others that are concerned ní ọ̀nà táwọn náà gbà wá concerned, Bible sọ débi wípé tí kì í bá ṣe pé a jẹ́ kí àkókò òpin ayé kó yá kánkán, ẹlòmíì gan tó dúró dáadáa sọmọ Ọlọ́run, ó ní wọ́n á tàn jẹ. Mo wo ti máa nǹkan náà, mo gbọ́ ti máa nǹkan tó ní òun lọ sí ibi àwọn lọ ṣiṣẹ́ lọ́dọ̀ babaláwo stroke àfáà kan, pé pásítọ̀ kan wá wábẹ̀, wọ́n gbé kinní tó fẹ́ lò, wọ́n gbé sínú nylon bag náà. Nǹkan tí mo tún wá fẹ́ kẹ́ mọ̀ lẹ́yìn pé kò sọ́gbọ́n tẹ̀lé dá sí, mo sọ pé yẹn ni number one, there is nothing you can do about it. Àti Mr. Rotimi Daniels àti gbogbo àwa tá pera wa ní ọmọ Ọlọ́run, má ever waste the time on praying pé kí kó má sí wòlíì èké, wọ́n máa wà ní. But Mr. Rotimi Daniels, I want you to know this. Ṣé ẹ mọ̀ pé brand tí ò bá tà, there is no point pé yàn ń mímí ìkẹ́? Like a friend of mine, ó ra aṣọ kan láti Dubai tó fẹ́ wá tà ní Naija ń bí. Ó nígbà tó ń dé ọjà, ó ní ẹnìkan tí ń sọ fún un pé aṣọ tẹ́ ń tà níye báyìí, ó wà lọ́jà níye báyìí. Ó lóun á wò pé àwọn tí ò mọ kinní kan, tí ò mọ kinní kan. Ó lóun wá lọ sí ọjà níbi tí àwọn èbò ṣí ṣọ́ọ̀pù wọn sí. Ó nígbà tó máa débẹ̀, ó ní láti ọkàn lóun wò pé pẹ̀lú pé òun ló rà á tó ń tà á, ó ní ìyàtọ̀ tó wà láàrin méjèèjì, ẹ need láti súnmọ́, ẹ need láti mọ original yẹn dáadáa kẹ́ tó mọ ayédèrú yẹn dáadáa. Ṣé rí ọjà tí ò bá tà, kò sí tí wọ́n fẹ́. Ẹ lọ wo àwọn tó máa adulterate product, ẹ lọ wo àwọn tó máa adulterate product, bẹ̀rẹ̀ látòrí àwọn toothpaste tá à ń lò àtàwọn soft drinks tá à ń mu. Èyí tí ò bá tà, kò sẹ́ni tí ò adulterate yẹ. Fíìmù tí ò bá dùn, àwọn tó ń pirate fíìmù, àwọn ìka èèyàn tó ń ṣe piracy, wọn ò ní rush fíìmù tó bá dùn but tí ò bá dùn, but wọ́n ti mọ̀ pé n tó bá ti tà, the next thing tẹ́ máa rí ni wípé nǹkan tó bá ti da, ó máa ń ní ayédèrú púpọ̀. So pé wá rí àwọn ayédèrú ìránṣẹ́ Ọlọ́run, ó máa jẹ́ kẹ́ mọ̀ wípé ní òótọ́ ni ojúlówó wà nínú Kristi. Ojúlówó ni Kristi o, a sì ń bọ̀ nbẹ̀. Bọ̀dá Rotimi Daniels àti gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ tí ọ̀rọ̀ yìí ká lára, ojúlówó, ojúlówó gidi ní gbígbà ní òtítọ́ àti òdodo ó wà. So Mr. Rotimi Daniels àti gbogbo ẹ̀yin tí irú àwọn ọ̀rọ̀ báwọn ìka lára, kò sí ọgbọ́n tí ẹ lè ta sí. Fake ó máa máa wà, ayédèrú ní gbogbo ìgbà, òfégè ó máa máa wà. But then àwọn tó gba Kristi, eléyìí ó jẹ́ kẹ́ mọ̀ wípé gbígbà ní òtítọ́ àti òdodo pé ó wà. Ṣẹ̀dẹ̀ wá rí nǹkan tó bá ti jẹ́ ayédèrú, ó máa ní decoration gan-an, ó máa ní wọ́n máa ń paparazzi ẹ̀ Nítorí wípé ṣé wọ́n mọ̀ pé nǹkan tó wà nú ẹ̀ kò ń ṣojúlówó, so wọ́n máa kàrámọ̀ ẹ̀ dáadáa. Ìyẹn fún bọ̀dá Rótìmí àti àwọn gbogbo tí ẹ fẹ́ alẹ̀ mọ́ àwọn fake prophet. Tẹ bá pé yẹn lẹ fẹ́ fi ṣiṣẹ́ ṣe, time tí iṣẹ́ tọ́jà yín máa yá ń bọ̀, because a whole lot of them, wọ́n ṣì ń bọ̀. In fact, àwọn kan ṣì máa jáde tó máa ní ṣèbẹ́yìn tí ẹ̀ ṣe ń sọ pé àwọn kan sọ pé àwọn pé Jésù, wọn pé àwọn kan ṣì ń jáde bọ̀ tó máa láwọn gangan ni Jésù. So nígbà tó bá wá dé kòríta yẹn, what are you going to say now? Àwọn kan tún máa wá wá, wọ́n á ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó jẹ́ pé ẹni tó gba Kristi ní òtítọ́, tí ò bá wà careful, Bible ní ọ̀gá sọ pé, "Ah, eléyìí òótọ́ ni," á tẹ̀lé wọn. So ẹ múra sílẹ̀ o, nítorí pé ẹ sì máa rí ọ̀pọ̀lọpọ̀, ẹ máa rí ṣe. Ẹ wá mọ bí tínú tèmi ti dùn sí yín. Inú mi dùn sí ṣáà ń ṣe yo. As a matter of fact, mo ń fàdúrà ràn yín lọ́wọ́. Mo ṣe post kan nígbà kan rí táwọn èèyàn, everybody was like, "Ah, ẹni tó rẹ́rìn rẹ́rìn, ẹni tó mu ní gidi mu ní gidi." Mo ní ẹ̀yin babaláwo táwọn pásítọ̀ èké wá ń ṣe ògùn lọ́dọ̀ ẹ̀, ẹ tú àwọn pásítọ̀ wọ̀nyí fò láti ẹ̀ka gbogbo ọmọ ilé ká ṣe census. Though I said it jokingly, but then there was a bit of seriousness in it. So bọ̀dá Rótìmí àti àwọn tó kù, fake prophet, wọn tí ì dé tán, wọn warm up ni. Ẹ wá rí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n fi ẹ̀sùn kàn, ah, lóríṣiríṣiríṣi. Mo gbọ́ ti bàbá Ezekiah, mo gbọ́ ti bàbá Olúalọ́, mo gbọ́ ti tani, mo tún gbọ́ ti ẹnìkan tán dárúmọ̀ tiẹ̀, at least méjì yẹn tó jẹ́ àwọn tán wà prominent. Mo fi Ọlọ́run Ọba bẹ̀ wá. Ìwọ tí o bá ń pe Kristi ní òtítọ́ àti òdodo tó o dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, níbi tí mo kéré tó yìí, mo mọ̀ pé èké wà o. Mo mọ̀ pé èké wà dáadáa. Ìwọ tó bá dẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, tó bá rí èké, ẹ̀mí gbúdọ̀ jẹ́rìí nínú ẹ pé èké lẹ́ni. Ṣùgbọ́n ṣe wá rí gbogbo ẹ̀yin tí wọ́n fi ẹ̀sùn kàn, àbí ẹ̀yin tí ọ̀rọ̀ yín wà lórí tábìlì social media lọ́wọ́lọ́wọ́, do you know what I want to say to you? Ọlọ́run á túbọ̀ di agbára yín mú. Jésù Kristi, torí pa kàkà ní line kan pé wọ́n sọ pé ẹ̀mí Beelzebub ló ń lò, torí pa kà ní line kan, a rò pé ibi tó mọ nìyẹn. No, no, kò mọ bẹ́ẹ̀. Ní tí wọ́n sọ káàkiri everywhere ni pé ẹ̀mí èṣù kì í ṣe ẹ̀mí èṣù kékeré. Wọ́n ní senior boy láàrin àwọn ẹ̀mí èṣù, olórí demon òun ló lò, Beelzebub. Wọ́n lòun ló fi ń lé ẹ̀mí òkùnkùn jáde. And what was his reaction? Tí àkójọpọ̀ ìdáhùn Kristi sí ẹ̀sùn tí wọ́n fi kàn ní proofs, proofs. Nípa èso, ẹ jẹ́ ká rí nípa èso yín. Then proofs, ẹ jẹ́ ká rí àrídájú yín, ẹ jẹ́ ká rí àrídájú yín. Bọ̀ pé bóyá wọ́n fi ẹ̀sùn kàn yín, tó bá ti jẹ́ ẹni tó ń sin Ọlọ́run ní òtítọ́ àti òdodo, ó fi jọ Kristi ni wọ́n fi ẹ̀sùn kàn Kristi. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ pé èké ni ẹ́, tí wọ́n gan nínú kọ̀rọ̀ ọkàn ẹ lọ́hùn tó mọ̀ pé o ti ti nǹkan míì bọ orúkọ Ọlọ́run, Ọlọ́run fúnra rẹ̀ gan á ti àwọn tó ń gbógun tiẹ̀, á tì wọ́n lẹ́yìn. So ní ti bàbá Ezekiah, mo ń gbọ́ pé wọ́n tiẹ̀ ti yanjú yẹn, wọ́n ti ṣe ọpẹ́ ní fọlọ́run, because bí a ò tilẹ̀ mọ àwọn bàbá yìí one on one, ẹnikẹ́ni tí a bá ti fi orúkọ Kristi pè, èmi máa ń feel bí ẹni bí ìbátan mi ni wọ́n. That is the way I take it. So mo gbọ́ nínú fídíò kan tẹ́nìkan ṣe pé, ok, bàbá àṣẹ òní náà ni wọ́n sọ pé bàbá Ezekiah pé àti ẹ̀dúpẹ́ nítorí pé ẹ ti kúrò lórí tiwọn. Tó bá ti jẹ́ rumour ni, God himself knows how to deal with rumours. Ọlọ́run máa ń fẹ́ afẹ́fẹ́ rumour lọ tó bá ti jẹ́ rumour. Ṣùgbọ́n tó bá ti lè ní ọwọ́ òótọ́ nínú, ní ti bàbá Olúwalọ́ tí wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Prophet Olúwalọ́, Kristi á wà pẹ̀lú yín. Ẹ kún fún àdúrà gidi gidi gidi, nítorí gbogbo àwọn ẹ̀sùn yẹn lọ́tún lọ́sì, lọ́tún lọ́sì, tó bá jẹ́ Sátánì ló ń dáná ogun yìí, tó ń da ti iṣẹ́ ìránṣẹ́ yín, God knows how to take care of it. God knows how to take care of it. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Kristi ṣe ṣe, àwọn èso tí ó wù jáde láti inú Kristi, láti ibi àwọn ìwé wò pé, ah, ńgbà tó kú lórí àgbélébùú tán rí àmì, wọ́n ní lóòótọ́ ọmọ Ọlọ́run ni ẹni yìí ṣe. Wọ́n ní lóòótọ́ is a son of God. So tó bá ti lè jẹ́ rumour, tó jẹ́ èké ni tí wọ́n pako èké yẹn yíyín ká, ẹ̀yin ẹ tẹ̀síwájú nínú sísin Ọlọ́run. Tó bá yá, gbogbo àwọn tó dáná èké yẹn fúnra wọn á tún yín wò, wọ́n á ní, "Ah, lóòótọ́ ọmọ Ọlọ́run." God knows how to deal with rumours. Ṣùgbọ́n tó bá wá lọ ní kọ́nù kọ́ ọ nínú, tó lọ ní ọwọ́ kan òótọ́ díẹ̀ nínú, ó kù sí ọwọ́ oníkálukú láti ṣe àtúnṣe. Wọ́n náà sọ pé kí bàbá Olúwalọ́ kan gbé ìyàwó wọn jáde. If tó ariwo yẹn bá ti ń pọ̀ jù, Ọlọ́run á fún yín ní wisdom tẹ́ ẹ fi lè gbé wọn jáde, nítorí orúkọ Kristi, kì í ṣe nítorí ara yín. Nítorí orúkọ Kristi, kì í ṣe nítorí ara yín, because even some authentic children of God, they are getting ó sún wọn pé, ah, táwọn wọ̀nyí bá ń béèrè pé ẹ jẹ́ ká rí ìyàwó yín, then ẹ jẹ́ ká rí, then ẹ jẹ́ ká rí. I have no problem seeing your wife or not seeing your wife. Mi ò attend the church yín, ṣùgbọ́n nítorí Kristi tí a ti ń fi orúkọ ẹ̀ pè wá, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ níwájú gbogbo ènìyàn, kán lè yin bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ mọ́ wa kó mọ́lẹ̀, underline, tó bẹ́ẹ̀ gẹ́. That is, we must live a life that will prove enough to people that indeed we are children of God. Àmọ́ tó bá dẹ̀ jẹ́ rumour, tó bá jẹ́ iná rumour, iná ọ̀tẹ̀ ni, God knows how to deal with rumours. Àìmọye rumour, he will deal with it and he will quench it. In fact, tí a bá rí ogun tó wá láti past ẹlòmíì, bóyá nǹkan tó ti ṣe sẹ́yìn ni ogun yẹn dìde láti past, God knows how to deal with such. Á dẹ̀ pa iná yẹn, you will not see a trace of it. Ẹ ní rí trace yẹn mọ́. Ṣèbí bákan ló ṣe mú Rahab láti olóṣó, tó dẹ̀ sọ di ẹni tó wà nínú ìran Kristi. He can do as much as that. So mo wá fẹ́ parí ẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin aláṣẹ CAC. Ọmọ CAC tọkàntọkàn ni mí. Ọmọ CAC, ibẹ̀ náà CAC náà sọ orí mi sí, náà bí mi sí. I was born in a mission house. So tí n bá ní ọmọ CAC ní mí, I know what I am saying. Mo lè má lọ ọbẹ̀ mọ́ lẹ́ni, ṣùgbọ́n tí n bá ti rí orúkọ yẹn, ó máa dàbí pé mo rí orúkọ family house wa níbi tí wọ́n kọ sí ni. Ẹ̀yin aláṣẹ tẹ wà lókè, ṣé rí gbogbo àdáni àdáni tá a bá mọ̀ pé ibi tí interim àti forum agbéwádé lélẹ̀, bóyá àbá má ti fi àyè gbà ní ìgbà yẹn, ẹni tó bá lọ kó má wulẹ̀ jẹ́ CAC mọ́. Ẹ rí pé orúkọ yẹn ti wá wà available fún everybody láti jẹ́ ẹni tá a mọ̀ sí babaláwo, tá a mọ̀ sí babaláwo. Adé ìdìdí àti wò pé babaláwo ojúlè máa ti àwọn èèyàn láti wá. The next thing, signboard CAC ẹ máa rí. And I think the same thing is happening to Celestial as well, tó ní kálukú lè dá tiẹ̀ sílẹ̀. A mọ̀ pé eléyìí kò disturb òtítọ́, kò bá òtítọ́ wí, kò tún irun kan báyìí lára òtítọ́. But ẹ̀yin aláṣẹ, mo fi Kristi, mo fi bẹ̀yìn, ẹ tún kìíní, ẹ tún àgbékalẹ̀ yẹn ṣe. Gbogbo pé àwọn kan dání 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 yìí, that name belongs, ojú kan ní orúkọ yẹn wà, Christ Apostolic Church.
Ojú kan ní orúkọ yẹn wà, kò wá yẹ kó ní kálukú gbé. Àìmọye àwọn tó jẹ́ pé instead kan gbé jáde. Some people are now proud to be babaláwo. I don't know why some people tó yẹ ojú tì yín àti gbé signboard síta pé babaláwo ni. If you come out and put babaláwo, people will patronize you, people will patronize you. Why put Christ Apostolic Church when you know you are doing something differently? Nínú ẹ wá dé sílẹ̀ gbogbo ẹni tó kù tó gbà ní òtítọ́ àti òdodo. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wa mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ sí gbogbo ènìyàn. Let our light shine so much. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wa kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, tó bẹ́ẹ̀ gẹ́, á mọ́lẹ̀ débi pé àwọn èèyàn sọ pé, "Ah, no, indeed this is a child of God." So Bọ̀dá Rótìmí àti gbogbo ẹ̀yin tó kù, please, ẹ máa bá ṣe yín lọ. Ibi tẹ́ bá ti rí òye òkùnkùn, tí bí nǹkan òye yín that you need to put torchlight, put torchlight. You are free. Torchlight was put on Jesus. Wọ́n gbé torchlight sórí sí ministry Jésù. So put torchlight wherever you deem fit, wherever you feel it's necessary to put torchlight, put the torchlight there. Kò sí nǹkan tí anybody, the only response tí oníkálukú lè ṣe ni wípé kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Tó bá ní wọ́n rókùnkùn ní àyíká ẹ̀, ìwọ jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Be convincing to people. Bọ̀ pé bóyá ẹ máa dẹ́kun pé àwọn kan gbógun ti pé ẹ jẹ́ kan gbógun. Ìgbà tó bá gbógun, ìwọ gan wàá check ara ẹ dáadáa. You will check yourself. Tó bá jọ̀wọ́ ọ̀tún ló wà àbọ̀wọ́ òsì, ibi tá à ń lọ nìyẹn. Kò ní sẹ́rò láàrin mọ́. There is nothing like midway. Ọ̀tún yàn sọ́tún àbí kò yàn sósì. If you are with Christ, be with Christ indeed and in all ways. Tó bá dẹ̀ sí bẹ̀, bọ́ síbi tó wà, ká kúkú pin, ká pin kó dọ́gba. So the Lord will help us all in Jesus. But ní ti fake prophet, wọn á pọ̀ sí ní àwọn àyànfẹ́. Ẹ jẹ́ ká decrease mu, and that's why you need one on one relationship, one on one relationship. Torí nígbà tí àwọn fake prophet yìí tán bá ṣídé níbi ìbá àwọn tó ń ṣe kọ́ọ̀sì lọ́wọ́ nu wọn, nígbà tán bá máa ṣídé, wọn á lajú afọ́jú, wọn á máa rọrùn, wọn á ṣe ìyanu ju pásítọ̀ ẹ tó wà ní ìjọ ẹ lọ́wọ́lọ́wọ́, wọn á ṣe ìyanu jùlọ. Kò wá kù síbi tí wàá ti mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́. The Lord will help us all in Jesus' name.